Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Ní ìjẹta tá a gbé ọ̀rọ̀ Mariam àti Marufu wá, ẹ mọ̀ pé ayé ti di jágbáńjúbu. Gbogbo ayé ní oríṣiríṣi nǹkan ní ti ń ṣẹlẹ̀ sí. Àwọn kan wọ́n bọ́ sí orí TikTok ní Facebook ní Instagram ní wọ́n discuss ọ̀rọ̀ yẹn. Àwọn kan ní bó ṣe yẹ ká dájọ́ nǹkan, wọ́n ní ṣe ló yẹ ká pa Mọ̀rúfù láṣẹ kó fààyè gba Mariam nínú ilé rẹ̀ kí wọ́n jọ máa gbé pẹ̀lú oyún tó ní fún Kórèdé àti Àdùnní tó ti bí fún Kórèdé tẹ́lẹ̀, ṣùgbọ́n tó yẹ pé Mọ̀rúfù ló ń tọ́jú rẹ̀, tàbí ká pa Mọ̀rúfù láṣẹ kó kó gbogbo ọmọ ọwọ́ rẹ̀ méjì tó kù kó kó fún Mariam. Wọ́n wá bi wọ́n léèrè pé torí kíni? Wọ́n ní pé torí pé Mọ̀rúfù ló fà á, pé torí pé ìtọ́ yẹ kí Mariam ṣe ló ṣe yẹn, nígbà tó yẹ pé tí wọ́n bá ń jà, Mọ̀rúfù máa ń yan bẹ́ẹ̀dì Mariam, ó máa ń yàn lódì. Now, àwọn kan wá ní àdájọ́ dáadáa bá a ṣe dá yẹn. Alákọ̀ọ́kọ́ tí mo fẹ́ kó yé wa lálẹ́ òní lórí Kọ́kọ́rọ́ Alátẹ ni pé àwa kì í ṣadájọ́ o, Ọlọ́run ló sì mẹ́jọ dá. Mídíà níbí níbi tí a ti láǹfààní tó fi jẹ́ pé aráàlú wọ́n á fòye wo ọ̀rọ̀, wọ́n á fọgbọ́n orí gbé e, wọ́n á dẹ̀ gbé ọ̀rọ̀ yẹn kalẹ̀. Kò sí tó burú nínú ká sọ míì kẹ́ ẹ jẹ́ kó yé wa pé bá a ṣe sọ yẹn ò tẹ́ yín lọ́rùn. Kò sí tó burú ń bẹ̀, nítorí pé àwa gangan tá à ń sọ̀rọ̀ ìkọlà adájọ́ bí ẹ̀yin aráàlú ìní adájọ́ ọbẹ̀. Àwa ó fojú fò, àwa ó fojú wò ó, á dẹ̀ kọwọ́ bọ igun kìíní, á kọwọ́ bọ igun kejì, ẹ̀yin ò wá gbọ́, ẹ̀yin ò wá wò pé òkè bó ṣe yẹ kó rí nì, bó ṣe yẹ kó rí kọ́ yìí. Àwọn yẹn ti sọ tiwọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wá ń pè mí, wọ́n á ní pé òkè ká kúkú ṣe báyìí lálẹ́ yìí, ká kọ́kọ́ sí ojú òpó lẹ̀ kí àwọn tí ń gbọ́ wa kí wọ́n kọ́kọ́ bá wa dá sí i. Ǹjẹ́ orí fífọ́ lòògùn orí bíbẹ́? Tí ọkọ èèyàn bá yan bẹ́ẹ̀dì lódì tí ó bá èèyàn láṣepọ̀ mọ́, ká sì wàá máa gbé, ká lọ máa gbé ọmọ wá fún láti ta. Number one ni pé ọkùnrin tó bá ti yan bẹ́ẹ̀dì lódì pé òun ò ṣe mọ́, àwọn nǹkan kan ni ó fà á ṣáájú àkókò yẹn. Nínú kó jẹ́ pé ó ti rí ìyàwó rẹ̀ pé ó rìnrìn kurìn tí ó sì fẹ́ kú látara rẹ̀, tàbí kétí rẹ̀ ó ti kún, káwọn èèyàn ti máa sọ oríṣiríṣi nǹkan fún un nípa àárín ìyàwó rẹ̀, kó má jó gangan lórí, ṣùgbọ́n kó máa gbọ́, kó wá máa sọ ní táìmì yẹn, kó sì má fẹ́ kú. Ẹlẹ́ẹ̀kẹta ni pé n tí ń fa ìjà lẹ́ẹ̀kínní lẹ́ẹ̀kejì tí ó yẹ kó dìjà tó ń dìjà, nǹkan míì ti wà nínú ọkùnrin yẹn tí ò tí ì sọ fún ìyàwó yẹn, ṣùgbọ́n tó jẹ́ pé èyí tá à ń rí pó dìjà yẹn ni là ń sọ pó dìjà, ṣùgbọ́n míì ti ń ṣẹlẹ̀ láàrin wọn nínú tọkọgun ọ̀sọ́, ó ń bọ́kọ̀ ọjà. Ìyàwó yẹn wá lè máa rùn sí ní táìmì yẹn wípé ìyàwó òun tẹ́ sọ pé ó ń ṣèṣekúṣe káàkiri, kò wá, ó lè má wà attractive sí mọ́, n tó ń wù tẹ́lẹ̀ lè má wù ú mọ́, nítorí pé ó ti gbọ́ pé ó ń ṣèṣekúṣe káàkiri. Ó lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀. From the part of ọkùnrin àtobìnrin, àwa ò sọ pé ọkùnrin yẹn náà right 100%, ṣùgbọ́n gbogbo ibi tọkùnrin yẹn kù sí pátá, aburú tíyà, gbogbo ibi tí Mọ̀rúfù kù sí pátá, aburú tíyàwó Mọ̀rúfù ṣe, ó ti padà jẹ́ kí Mọ̀rúfù jàre, torí pé Mọ̀rúfù sọ pé òun kì í lo ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ méjì ń ta, kò ju bí ọjọ́ 3 lọ. Ìta lòun ó sì sùn fọjọ́ 3 òun, kò lè fowó gbabi tí ọmọ sùn tó bá sáré látàárọ̀ súlẹ̀ tó ń polówó fìlà, nítorí pé ó fẹ́ tọ́jú Mariam àtàwọn ọmọ Mariam àtàwọn ọmọ tó rò àtọmọ tó rò pé tiẹ̀ ni, ṣùgbọ́n tí kì í ṣe tiẹ̀, tí wọ́n jọ ń gbélé. Mariam náà dẹ̀ sọ pé ó máa ń tọ́jú àwọn, ó ń tọ́jú ilé. Nígbà tó ọjọ́ yẹn parí tán lánàá, ẹ wo adúrú àwọn nǹkan tí Mọ̀rúfù sọ wípé òun ti ṣe fún Mariam, èyí tó lóun fẹ́ gbà padà. Ó lóun dá lókòwò lẹ́ẹ̀kínní lẹ́ẹ̀kejì, àwọn máṣíìnì tó ń rà fún wa ń bẹ̀, oríṣiríṣi nǹkan nínú pé à ń sáré lójú títì pa ń ta fìlà. Èèyàn mélòó ní dé fìlà gan nísìn? Téèyàn tún gbé bá pọ̀ sóò nìkan ní ta fìlà nínú traffic, kéèyàn máa sáré kiri lójú títì ṣerú nǹkan bẹ́ẹ̀, kó wá jẹ́ pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn tún wá ṣẹlẹ̀.
Ó wá gbọ́ pé ìyàwó òun rìn báyìí. Number one ni pígbà míì gan, kó tó di pódé gan, kó mọ̀ gbọ́ nǹkan kan, ó lè ti rẹ̀ ẹ́, ó lè má wà active ní bẹ́ẹ̀dì mọ́, kó wá take advantage ìjà tí wọ́n ń jà. Tó bá jẹ́ pé ó ti sú obìnrin bẹ́ẹ̀, tóbìnrin rí i pé wàyí ọ̀tẹ̀ òun lọ́rùn, kí ló tún wá ń ṣe nílé Mọ̀rúfù? At that time, ó lè jáde kó máa lọ lé Kóredé náà, ó lè lọ fẹ́ lòmíì. In fact, ó lè má lọ lé Kóredé, ó lè jà níjà kó lọ dálégbà kó wà ń ta. Tó bá lóyún síta níbi tó gbalé sí, kò sẹ́ni tí ó sọ pé ayélujára bọ́lá rẹ̀ ọ̀pọ̀n mọ́ rí. Nígbà tá a wá fẹ́ parí ètò, nítorí fa àlàyé yìí ni pé network ò ṣe dáadáa lọ́sẹ̀ níjẹta, ètò yẹn cut láàrin. Ẹ ǹjẹ́ yìí gbọ́ wípé gbà tá a fẹ́ parí ètò, a béèrè iye ọmọ tí Mariam bí fún Mọ̀rúfù. Ọlọ́mọ mẹ́ta ni, ìkan ti kú. Mọ̀rúfù ní ọmọ mẹ́rin ló ń bí, ìkan ló kù, mẹ́ta ló kù. Mariam ní méjì ló kù. Ǹjẹ́ bò ló ti jẹ́? Mọ̀rúfù wá sọ pé ọmọ kan ń bẹ tí Mariam ń gbé sáfò wọn, ọmọ òun àbí kan òun, òun ọmọ bí ó wà, kí n bí léèrè kí ló ti ń gbọ́ ọmọ òun kiri. Nígbà tí Mariam ó sọ̀rọ̀, ó ní kì í ṣe Mọ̀rúfù lọ́lọ́mọ tí Mọ̀rúfù ń béèrè o. Mọ̀rúfù ó gà lé ọmọ yẹn lórí o. Ṣé ẹ̀dẹ̀ mọ̀ pé nínú ọ̀rọ̀ tí Mọ̀rúfù sọ, ọlọ́rọ̀ òun ò bọ́ sí i mọ́. Ó ní pé Mariam ní òjọ́rọ̀ òun ò bọ́ sí i mọ́ ní sọ ń dèrò ẹ̀yìn. Gbogbo gbìyànjú ẹ̀ láti ga, ọlọ́rọ̀ òun ò bọ́ sí i mọ́, ló fi fẹ́ talé rẹ̀, ló fi ń gbìyànjú àti fẹ́ travel kúrò ní Nàìjíríà tí ò tún bọ́ sí i. Ṣé ẹ mọ̀ pé nínú à ń gà lé oyún olóyún, ó lè ṣàkóbá kó mú ìlọsẹ́yìn bá ọkùnrin tó bá ṣerú ẹ̀? Àwọn kan tiẹ̀ sọ pé gbà tí ọmọ ń bá tó ṣiṣẹ́ owó, tó lè ṣiṣẹ́ owó fúnra rẹ̀, tó lè náwó, ìnìyẹn tó bá gà lé oyún olóyún ni ó tó bọ́ sí i. Anyway, mi ò mọ tó àti substantiate claim yẹn, but wọ́n máa ń sọ náà ni a máa ń gbọ́, but naturally, morally, òpìlẹ̀ dáa àmọ́ yẹn. Now, ọmọ ọdún mélòó wá ní Àdùnní tí Mọ̀rúfù ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé kì í sọ ọmọ òun lórí ètò Kọ́kọ́rọ́ Alátẹ? Orí Kọ́kọ́rọ́ Alátẹ ni Mọ̀rúfù ti mọ̀. Ó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ lẹ́yìn ìgbà náà, ohùn rẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbọ̀n. Wọ́n lọ́mọ ọdún 2 l'Àdùnní. That means pé ọdún Mọ̀rúfù fàdé, Mariam sọ fún wa pé ẹ̀ẹ̀kan ńlọrun àti Kórèdé jọ ní àjọṣepọ̀ tó fi doyún inú òun, láì mọ̀ pé ó ti kọ́kọ́ bímọ kan fún Kórèdé náà nínú ilé Mọ̀rúfù. Ó sọ ẹ̀ẹ̀kan òun bí ìgbà téèyàn kàn ríra tẹ́kàn ṣe quickie, tí quickie dẹ̀ di oyún, láì mọ̀ wípé wọ́n ti jọ wà more than 2 years ago, nítorí pé Àdùnní ó ti dọmọ ọdún 2, ó wá ń bímọ lé ọmọ fún Kórèdé níta, bí ìgbà téèyàn ń bímọ lé ọmọ fún ọkọ téèyàn wà lọ́dọ̀ rẹ̀, tó sì ti mọ̀ wípé òun ó padà gbé ọmọ yìí fún Kórèdé ni, tí Kórèdé dẹ̀ mọ̀ pé òun ó padà gba ọmọ yìí ni, tó sì jẹ́ pé Mọ̀rúfù ní ń kó mọ, ìnira kan ọmọ, ìlọgbà bí ọmọ, ìní sojúṣe lórí ọmọ, ní sanwó sùn ọmọ. Ẹ̀yin èèyàn wa, ẹ bá a ṣí ojú òpó lẹ̀. Àwọn kẹ́lọ́bìnrin yẹn jàre, wọ́n ní Mọ̀rúfù jẹ̀bi, torí pé mo mọ̀ pé gbà míì tá a bá ń sọ̀rọ̀ báyìí, mo ti sọ fún yín rí several times pé kì í ṣe pé ní ọ̀rọ̀ kẹ̀ gangan là ń bá wí. Àwọn èèyàn tí wọ́n ń wúrú ìwà yẹn lásìkò yẹn, tẹ́ bá ti ń bá ẹni tó tọwọ́ ọwọ́ pálábá ẹnìkan tó ń wúrú wà táwọn náà wù lọ́wọ́ bá ṣégi, yóò máa dùn wọ́n bí ipá wọn gangan lẹ̀ ń bá wí ni. Bẹ́ẹ̀ sì fẹ́ bẹ́ẹ̀ kọ̀, ọjọ́ tí yín ló pè é, ìgbà tí ó pè é la mọ̀. Àwa tá à ń sọ̀rọ̀ náà mọ̀, ó níbi táwa náà kù sí. Bá a bá ti wá gbọ́, á wàá ṣàtúnṣe. Ẹ̀yin náà ṣàtúnṣe ni, kì í ṣagídí, kì í ṣe bínú. A lè máa promote immorality, it's not done. A lè máa promote indecency, it's not proper. A lè torí pé nìkan ṣe káwa máa promote ẹ̀, it's not, we can't do that. Ẹ bá ṣe ojú òpó lẹ̀ ká gba ìpè nílẹ̀ yìí àti lókè òkun, nílẹ̀ yìí àti lókè òkun. Ẹ bá ṣe ojú òpó lẹ̀.
Kò lè papọ̀ mọ́ra wọn. Kọ́kọ́rọ́ alátẹ. Kẹ́nìkan jẹ́ ewúrẹ́, kẹ́nìkan jẹ́ àgùntàn.
Ó yá, ẹ jẹ́ ká máa gbé ìpè yẹn, mọ́gàjì. Ẹ já gbé ìpè bíi márùn-ún.
Ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́ sà, orúkọ yín àti tẹ́ ẹ ti ń pè wá sà.
Àbá àtọ̀ yìí ló ń sọ̀rọ̀ láti Ìgísọgbá.
Ẹ bá wa dá sí sà.
Ṣe rí àwọn tí wọ́n ń sọ̀rọ̀ bàtàbàtà yẹn, ara rú wọn ni. Tí èèbá ṣe pé wọ́n bá jára rú wọn, lú ọ̀rọ̀ tẹ̀ ń dá yín lẹ́bi òun, ẹ ti dáadáa bá wọn. Tí èèbá ṣe pé ara rú wọn ni, wọn ò ní máa sọ ní tẹ́ ń sọ lẹ́nu. Dàtún ìdùgbò tó bá yẹ pọ́ mọ́ wọn ló bá ṣe rú nǹkan ìbá wọn, wọ́n fọwọ́ sí. Ṣé n tó ṣe dáa ni? Tó bá yẹ pọ́kùnrin míì ni, yóò ṣe kí ni, ó lè lóbìnrin ní nǹkan. Ó ti kẹ́ sí wípé ìyàwó rẹ̀ ti ń rìnrìn kùnì. Ó lè pọ́kọ́ ń dànù, ó sì lè pàyàwó ń dànù. Nígbà wa sọ pé kò ṣe dáa, bó wọn tó ṣe fẹ́ dá pé ó ṣe, bó wọn ṣe fẹ́ dá ẹjọ́ pé ó ṣe dáa. Wọn ò kọ̀ yẹ kán dẹ́ sí ọkùnrin lẹ́bi rárá. Ẹbí ń bẹ lọ́wọ́ ìyàwó burúkú, kìí ṣe ìyàwó rẹ̀, ó lè pàdánù. Ọ̀rọ̀ òní jó bàjẹ́ o, àwọn tó ń sọ̀sọ́kúsọ kan sọ ẹnu wọn o.
So tó bá ṣe pé ọkùnrin míì ni, ó ṣeé ṣe kí Kóredé ti kú báyìí.
Bẹ́ẹ̀ ni, bó ṣe rí nù, ó ṣeé ṣe kó ti kú. Ó ṣeé ṣe kó ti kú dànù, kódà ẹni tí ń gorí rẹ̀ tó kẹ́fín rẹ̀ yóò ti kú dànù. Ẹ jẹ́ ìsọ̀rọ̀ ara ẹni ká má máa dànù àwọn aláàjì. Ọlọ́run jó bàjẹ́.
Àmín.
Àgídìgbò ò ní bàjẹ́ nígbà kọ̀ọ̀kan o. Àwa ń gbádùn yín lọ, Ọlọ́run sì mú yín kò bẹ́ẹ̀.
Àmín. Àmín.
Hello, sir.
Hello.
Ẹ kálẹ́ pé tó.
Yes, sir.
Gúdúgúdú abẹ̀yìn jákànjákàn.
À ń bá wọ́n ṣèmí lọ.
Àbọ̀rẹ́ ọ̀dà.
Àmín. Àmín.
Ẹ máa ní ẹsẹ̀ ń di ọmọ tọ̀sọ̀ orúkọ mi tí ẹ sọ látàdúró lójú.
Bàbá mi o.
Ṣe rí bẹ́ẹ̀ ní sọ̀rọ̀ yẹn ní jẹjọ. In fact, mo kàn wo bí fíìmù ni. Ìwé mímọ́ gan sọ, ó ní àlẹ́tọ̀ àti fobìnrin sílẹ̀ gbogbo wa tó wò ó. Ó ní bí kò ṣe nítorí àgbèrè. A rí ọkùnrin, a rí ẹni tó fẹ́ yàwó tó jẹ́ pé ìyàwó yẹn dẹ̀ yan àlè, tó jẹ́ pé àlè dẹ̀ lé, ó dẹ̀ lé ìyàwó yẹn mọ́gùn, ọkọ sì gé yẹ, ó sì kú. Tóbi bá ti di pé ń yàlè tàbí pé ń lọ rí ológun, ẹ̀mí ọkọ òde. In fact, obìnrin yẹn jẹ̀bi, ó jẹ̀bi ní gbogbo ọ̀nà. Ẹ rí i pé gbàtà kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn, ẹ rí i pé yìí kan tí ẹ ti kọ́ fẹ́ máa sọ́dọ̀ lédi yẹn pé gbogbo èèyàn máa lísì o, ẹ máa lísì o, èyí tẹ́ ẹ máa pa, tẹ́ ẹ máa dá bẹ́ẹ̀dì láyàwó yín torí pé ń bá jà. Bọ̀dí ńgbà tó di pé ọlẹ́nìkan bọ̀ sùn lẹ́ẹ̀kan, ńgbọ̀ ya ọ̀tún lòun náà tó ló tún lọ́mọ, ó sì wálé rẹ̀. Ọ̀rọ̀ yẹn rùn gan. Gbogbo ara la bí mo bí náà, ọ̀rọ̀ yẹn rùn gan. Ẹ̀ tó bá lẹ̀ dáadáa yín ṣe mọ̀, odòláyà rẹ̀ ó máa kọ́ nìkan. Ó ní bóbìnrin bá ń yàlè bí ọba parẹ́ yọ pọ̀kọ. Tó gbogbo ebi òbí òrí tẹ́ dáná yẹn tí ò yẹ bó ti da. But gẹ́lẹ́ ti yẹ, in fact, ọ̀rọ̀ rẹ̀ rùn létí, ọ̀rọ̀ rẹ̀ rùn létí. Ọ̀tọ̀lẹ́ tó ẹ̀sẹ̀ tó bímọ fún, ọ̀tọ̀lẹ́ tó ọlọ́lọ́mọ, ọ̀tọ̀lẹ́ni tí ó tó ṣe súná ọmọ, ọ̀tọ̀lẹ́ni tó lè yọ ilé ẹ̀ tó gbó bí ọmọ lọ. Ìbá ọ̀rọ̀ yẹn rùn, bá ọ̀rọ̀ àánú bọ́bọ́ yẹn yìí ṣe bí Ọlọ́run ló ní bọ́bọ́ yẹn ti wà láyé nìyí ńlá. Bọ̀tí tẹ́mi bẹ́ẹ̀ kọ́ lè ti bọ́ yẹn ni pé kọ́ mọ́ gbà kankan, kó filẹ̀ ilẹ̀ filẹ̀ gbogbo nǹkan tó bu gbàgbé pa ẹ̀ ilẹ̀ fún yóò mọ bá tiẹ̀ lọ kí ẹ sọ lóṣù ọ̀làtà lójú ẹsẹ̀.
Ẹ ṣeun. Ó yá, ó kù mẹ́ta, ó kù mẹ́ta, mọ́gàjì. Hello. Hello. Ẹja yẹn, ẹja, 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 ọjọ́ ti lọ.
Salaam alaikum.
Wa aleykum salam wa rahmatulahi wa barakatu.
Ẹ wò ó, sẹ́ rí gbogbo tí ẹ tẹ́ bá ti sọ níbẹ̀ ọ̀rọ̀ ni. Ọlọ́run ò ní ba ti yín jẹ́, alọ́ àtàbọ̀ yóò mọ̀ dáa. Ẹ mọ̀mọ́ ẹ jẹ́ wọ́n máa sọ tiwọn o. Èmi tí mo dúró, tí èèyàn bá ṣerú ẹ̀ fún ọmọ mi, yóò gùn yẹn láyé, yóò lọ gbọ̀bẹ̀ lálùkì àmọ́ ni.
Kábíyèsí Ọlọ́run.
Ẹ mọ̀ pé ọmọkùnrin tán pátápátá. Wọ́n máa lé àwọn ọkùnrin tí wọ́n, mo ti rí ìrì rẹ̀ nígbà mo wà ní Sókótó. Tó lóun tó lọ sògùn tiẹ̀, ó tún wá ń bá a sùn. Ó wá lé mọ́gùn lọ́kọ̀ jẹ́ tán ní sáàrì ìjọ náà, ó lọ sinra níbẹ̀ ló ti tàkìtì tí wọ́n fi gbé wòsògbò ìjọ náà nígbà náà lọ. Láì ṣe pé kò tọ́jú rẹ̀. Obìnrin burú, ọmọ burúkú lọmọ, kì í sọ ọmọ gidi. Ẹ bẹ́ẹ̀ rí bàbá rẹ̀ bó ṣe ṣe lọ níjẹta. Àwọn tí wọ́n ń sọ̀rọ̀, ẹjẹ́ wọn máa sọ tí ẹjẹ́ wọn máa fẹnu bí dọ́bà bá dùn wọ́n tí wọ́n bá dáadáa kí wọ́n gbaná tàbí kí wọ́n mú fọ́mọ wọn.
Ẹ ṣeun yá wa, ẹ ṣeun.
Hello.
Hello, sir.
Hello, Oríyọmí.
Yes, sir.
Ọmọ máa ṣe.
Àmín.
Ò ní tẹ́.
Àmín.
Àgbà ògùn àgbáyé ni ọ́, ti kó ológun Ọ̀yọ́ State, ìjọba Ìbàdàn nìkan, ògùn àgbáyé ni ọ́. Orúkọ mi ní Olóyè Alhaji Ahmed láti Kiri.
Ṣé bàbá?
Abọ́kùnrin yẹn yọ o. Abayọ bẹ́ẹ̀ ti sọ̀rọ̀ gẹ́lẹ́ lórí ọmọ yẹn, even àwọn family ọ̀yẹ́jẹ́ gan ọkọ̀ tán yányán kó kó ní fani wọ́n lọ dìkíyà rẹ̀ kan lọ dìzó rẹ̀ fanálẹ̀ nílé ìsọmọ àwọn o, nítorí pé abalẹ̀ lójújú ọmọ ni. Irú kò yí báyìí sọ pé èèyàn gbé irú ọ̀rọ̀ ètò ìgbọ́ physically kí ẹ̀ sì gbọ́ látòrí ọ̀dọ̀ rédíò rẹ̀, èèyàn ní believe pé bẹ́ẹ̀ lè ṣẹlẹ̀ láyé.
Aláì, èèyàn ò lè believe.
Ẹ máa máa ṣe, ẹ máa máa ṣe.
Àmín.
Ọlọ́run ìjọba lóyè Alhaji Ahmed láti Kiri.
Àmín. Ẹ ṣeun bàbá, ẹ ṣeun, ẹ pẹ́ fún wa. Ó kéèyàn kan, àbí?
Hello, ah, ó ti wọlé.
Ó ti wọlé o, ó ti wọlé. Hello.
Hello, ẹ kálẹ́ o.
Ẹ káalẹ́ sà.
Ààrẹ akújá mẹ́ta, Aláàjì.
Yes sir.
Ọlọ́run sọ yín pé o. Gbàrọ̀ Ọlọ́run.
Àmín. Àmín.
Ẹ jẹ́ rí orí ọ̀rọ̀ ọ̀rọ̀ ìjẹta yìí. Ṣé rí gbogbo àwọn tó ń sọ̀rọ̀ pátá pé ẹ̀kọ́ yẹ kẹ́ dáadáa bá ń tẹ́ ẹ bá tún dáadáa, obìnrin ní ọ̀pọ̀ nù wọn. Ní tó ń ṣe táwọn ń ṣe láti rí wọn èsì tí ó sì tù lágbára Ọlọ́run. Ẹni tí a fi ń sọ pé ó yẹ kẹ́ ẹ pé ó gbélé rẹ̀. Ṣé nǹkan gidi ló ṣe yẹn ni? Bí ẹ bá ṣe pé ọkùnrin ẹ tó fún wàásù pé n tó ṣe pa ilé kó gbé kinní ìlẹ́mì lọ́ba gbé lẹ́mìí kù wá láì ṣàkóso yóò kù.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ní jẹ́ kí gbọ́ bàjẹ́, agbára Ọlọ́run ẹ̀ sì dé láyà tàlàáfíà. Agbára Ọlọ́run.
Àmín. Àmín.
Láti kíní ni mo ti ń sọ̀rọ̀ láti ọjọ́ alẹ́.
Ẹ ṣeun. Ẹ ṣeun, ẹ ṣeun sir. Yes, ọyá Mọ́gàjí àti ohun tá a fẹ́ yọ, àwọn aráàlú ní dájọ́ ń bí, kì í sórí yọmí. Ilé ẹjọ́ ìlàdájọ́ wà lórí ètò, àwọn aráàlú ní ń dá. Nítòsí burú jù bí eléyìí ni pé báráàlú bá dá tọ́ ọ ló ṣe nǹkan míì, àbó máa o fẹ́ act otherwise tó yàtọ̀ sí táwọn aráàlú sọ. Mọ́ gbàgbé pọ́dọ̀ àwọn aráàlú ń lo tiwa, ibẹ̀ náà ló ń padà lọ o. Àánú rẹ̀ ń ṣe mí o. Àwa ń gbìyànjú àti prevent jungle justice ni, lórí pé tí ò bá sí àgídìgbo, ọkùnrin yẹn lè yọ àdá kó dẹ̀ sá Mariam pa. Bẹ́ẹ̀ ni ọkùnrin yẹn ti lè yọ àdá kó sá Mariam pa. Irú ẹ̀ ti ṣẹlẹ̀ dáadáa, ṣùgbọ́n ìgbà tí wọ́n mọ̀ pé bìkan ń bẹ táwọn lọ táwọn ò rí ìdájọ́ òdodo náà ṣe ń wá ságídìgbò. Bẹ́ẹ̀ ni.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.